Joseph Àlàbí Ọ̀túnọlá. Mo rí spíkà, mo rí SSG láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹkú àdúró tí mo kì í. Mùsùlùmí ọmọ ìgbàláyé àti spíkà Ọ̀ṣun State House of Assembly. Wọ́n gbọ́dọ̀ yín ẹ̀ bá mi kí gbọ̀ngàn Adémọ́lá. Agbẹ́lẹ̀kẹ̀ ìlú Ọ̀ṣun. Ẹni wọ́n ní ẹ̀bá bá mi kí dáadáa. Àdúrà máa gbà ó. Spíkà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe. Ẹkú àdúrótì. Ọmọ Dọ̀tun ọ̀la ní aláṣẹ spẹ́ẹ̀sì onípa ojúpẹ́. Èèyàn ló pẹ̀lẹ́ yìí yóò tó fi dún. Àdúrà bàbá kò kí i. Ìrẹ́lẹ̀ ìrẹ́lẹ̀ o, Àkàndé ògùn sí. Alábàásí ọ̀jìyà o. Ìrẹ́lẹ̀ ìrẹ́lẹ̀ o, Àbádé mọ́lá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Ẹ̀yin alábàásí ọ̀jìyà o. Àlàyé ẹni ọlọ́dẹ́kọ̀ àbẹ̀wò. Àyìnbó mi ìpàdé ọmọ kí ẹgbà kú àdúró tí o. Ẹ̀yin alábàásí ọ̀jìyà o. Olùsẹ̀mọ́ àjàlájì. Ìsàlẹ̀ kọ́ èrè àmọ́ máa pín ìbàdàn lókù kalẹ̀ o. Ìrẹ́gbẹ́ ìrẹ́gbẹ́ o. Òṣùmọ̀ ọ̀la òṣùmọ̀ sórí ẹni. Àkàndé òní ìrìnà. Òṣùmọ̀ ọ̀la òṣùmọ̀ sórí ẹni. Wọ́n kú wọn lọ́sùn kú wọn lápá. Àkàndé òkú sí. Nígbà ẹ̀jẹ̀ mi ní ẹ̀ ìgbọ́. Ẹgbẹ́nu ó jẹ́ mi ní ẹ̀ ìgbọ́. Àyìnbé ewé ayò. Ewé tún lè yé. Ìdúró nìkan tí wọ́n ṣe. Ìbálò ní kọ̀ọ̀bà wà mọ́ra. Àìní inú gbogbo wa parí. Gbogbo méjì lọ bàbá. Gbogbo mẹ́ta lọ bàbá sẹ́. Orí ló túmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní ìtumọ̀ ẹ̀sìn. Ẹ̀sìn ní ìmọ̀ tún ìmọ̀ ọjọ́. Ìmọ̀ tún ìmọ̀ ọjọ́. Ìgbàláyé ìmọ̀ tún ìmọ̀ ọjọ́. Kò lẹ́ni ní ìmọ̀ ìdálẹ́. Wọ́n bá lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi lóye lẹ́lẹ́mọ́. Wọ́n bá lọ mẹ́lẹ́mọ́. Wọ́n á fi lóye lẹ́lẹ́mọ́. Bọ́ọ̀ bá tẹ̀lé. Wọ́n á fi lóye aláàrẹ. Àwọn ẹgbẹ́ bàbá pọ̀. Wọ́n gbà ní ọ̀nà. Ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n gbà títà padà rẹ̀. Ọmọ bàbá ìjẹ̀kúrẹ́rẹ́. Ẹgbẹ́ dùn kòtòkòtò ẹ̀. Ẹ̀sìn mi. Sọ fún wọn pa jagun lólè.
Tí ló máa ń pè ayọ̀ ìlànà ewúrẹ́ ọ̀làǹ dákun má padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Aláṣẹ Spectrum, ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ọ̀pẹ jìnnà ọmọ méjì ta ilé-ọdún. Ẹnjìníà, ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Irọ́ ni wọ́n pa wọ́n lè ṣe kàkà. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Ẹ bá mi jẹ́ ẹ bá délé jẹ́ ẹ bá mi kílé mọ́lá. Ẹ sọ fún pé lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́ o. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá Adélékè Adémọ́lá. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́ o. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́ o. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá Adémọ́lá Adélékè. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ẹ bá kí Démọ́lá Adélékè lóru níbi tẹ́ ẹ bá délé. Ẹ bá kí Jackson mi. Ẹni ọlọ́run bá bẹ̀rẹ̀ lẹ́yìn ìdúró ọ̀pá ló kúkú rí. Àìlè ìmọ̀ ọmọ kan ṣoṣo àbábí bẹ́ẹ̀ lọ́kọ̀ ẹ bá kí ẹ bá délé. Ẹ tún máa ń pọ̀ fún lẹ́lẹ́ ni yóò máa fẹ́ o. Démọ́lá lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́ o. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá Adélékè Démọ́lá lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹgbẹ́ dùkẹ́ jíṣẹ́ mi. Ìgbàláyé ọba jíṣẹ́. Ẹ̀sìn ẹtí wọn ní ìlú Ọ̀ṣun. Àsíá Adélékè. Olúwa náà lọ́wọ́ bá sì ìrántí ọ̀nàrẹ́bù ìwé tì àbíkẹ́ ẹ̀dẹ́. Ó kí ẹ kí ẹ àbíkẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá tó wá láwọn Adélékè. Àsíá tó wá láwọn Adélékè. Ẹjíṣẹ́ mi lọ́sùn. Ẹjíṣẹ́ mi lọ́sùn. Spíkà. Ẹjíṣẹ́ mi lọ́sùn. Ìgbàláyé ẹjíṣẹ́ mi lọ́sùn. Ẹjíṣẹ́ mi lọ́sùn.